TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa àkú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ tèrí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tí a mú dé ojú ìwòran yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ bá wa wo channel wa. Ẹ wá rí ìkànnì tá a wà yìí, Facebook lẹ́yìn tí ń wò wá ní lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, àbí orí Instagram, gbàgedemọ̀_22, àbórí TikTok lẹ́tí ẹ̀ tí ń wò wá, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ ń bẹ̀. Lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé, Gbàgede Ìmọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Gbogbo àwọn bí tá a wá ti ń sọ ìtẹ́ tí ń wò wá yìí, ẹ máa bá wa buwọ́lù, ẹ follow wa ní gbogbo ìtókù lórí YouTube, ẹ subscribe sórí channel yìí ká lè jọ dìkan náà fẹ́yìn tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tó jórí tẹ́lì lẹ́yìn tí ń wò wá gbogbo ìgbà, ẹ ṣe bá wa lọ sínú fóònù yín, orí fóònù lẹ ti lè subscribe fún wa. Kẹ́ ẹ search fún Bàbá Gbàgede Mọ̀, ẹ bá ti rí, ẹ bá wa tẹ subscribe, kẹ́ ẹ follow wa ń bẹ̀. Tó awuyewuye kan ti ń lọ láti bí àná sí jẹta lórí ọ̀rọ̀ wípé àwọn agbófinró, pàápàá jùlọ àwọn Nigeria Army, pé wọ́n dúnkokò mọ́ olóyè Sunday Igboho lórí wípé bóyá àwọn fẹ́ gbé àbí ó sọ̀rọ̀ sáwọn, àbí ó sọ̀rọ̀ sí Fúlàní, àbí nǹkan kan bẹ́ẹ̀. Ó ní mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ lónìí. Ó yà mí lẹ́nu nígbà tí mò ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Awuyewuye yìí kò fi bẹ́ẹ̀ le tó bẹ́ẹ̀ báwọn èèyàn ṣe fi ń dábẹ̀rù sẹ́mi àwọn èèyàn. Mi ì fẹ́ dá sí tẹ́lẹ̀, mo ti plan pé mi ì ní sọ sí tẹ́lẹ̀, àmọ́ mo gbọ́dọ̀ sọ sí. Ìdí ni wípé ó ti ń fẹ́ dá ẹ̀jẹ̀ ríru sọ́kàn ẹlòmíì. Ṣé mọ̀ pé àwọn èèyàn wa ò fẹ́ gbọ́ wípé wọ́n gbé Ìgbòho? N tó ti ṣẹlẹ̀ sẹ́lẹ̀ yẹn, tó ti ṣẹlẹ̀ sẹ́yìn yẹn, àwọn èèyàn ò ṣàdúà, gbogbo wa ò ṣàdúà kírú ẹ̀ tún ṣẹlẹ̀ mọ́. Now, ohun tó ṣẹlẹ̀ rèé. Ọ̀rọ̀ yẹn kì í ṣe bá a ti ṣe rò ó. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ tí blogger sọ pé àwọn army sọ pé àwọn máa gbégbó, àbáwọn army dúnkokò, rárá, bẹ́ẹ̀ kọ́. Ó ní bí olórí àwọn army, ó ní bí PRO àwọn army, agbẹnusọ fáwọn sójà, ó ní bó ṣe sọ, ó dẹ̀ ní nǹkan tó sọ. Nǹkan tó sọ, lóòótọ́ lóòótọ́, ọ̀rọ̀ tí ò fi bẹ́ẹ̀ múnádóko ló sọ bẹ́ẹ̀. Bọ́rọ̀ ṣe rí lolóyè Ìgbòho ṣe sọ yẹn. Kódà nígbà tí àwọn bá ń ṣe ìpàdé, àwọn bá wa gan tún sì sọ mọ́rọ̀. Ṣé báwa náà ń fojú ara wa rí àìmọye àwọn tí wọ́n ti dálẹ̀ nínú àwọn tí Fúlàní gbé, tó jẹ́ pé wọ́n á sọ fún yín pé àwọn rí àwọn army lọ́nà ńgbà tí àwọn ń bọ̀, tí wọ́n ń ṣiṣẹ́ fáwọn Fúlàní ajínigbé yẹn. Sójú wa náà dẹ̀ la rí tó jẹ́ pé nígbà tí Buhari wà lórí oyè, àìmọye àwọn agbénipa tí wọ́n máa láwọn ti di born again, àwọn ò ṣe bẹ́ẹ̀ mọ́, àwọn ti di repentant. Buhari ó sì sọ pé kán incorporate wọn, àti ẹ̀rí kan tó incorporate sínú custom, kó náà tún fún rank, kò mọ bọ́n ṣe ń salute, kò mọ ibi tó yẹ kóhùn yí sí. Fídíò náà bóyá 2022 nígbà yẹn, gbogbo wa la fojú ara wa rí, gbogbo wa náà la fojú ara wa rí nígbà tí Wọ́n kó aṣọ sí wọn lọ́rùn. Kódà fídíò wà fún wípé àwọn repentant Boko Haram, wọ́n kó wọn sínú ọlọ́pàá kan lè máa wúlò, àwọn kó wọn sínú àwọn army kan lè máa wúlò. Who now want to trust military? Ìkànnú àwọn ọba, meeting tí wọ́n ṣe last yìí, ìkànnú àwọn ọba sì sọ bẹ́ẹ̀ wípé àwọn lóòótọ́ ni wọ́n kó àwọn military wá fáwọn pé kí wọ́n máa ṣọ́ àwọn, àmọ́ ṣé gbogbo wọn làwọn lè trust? Torí wípé àwọn tó jẹ́ repentant Boko Haram, Buhari ti kó wọn sínú wọn. Statement tí Ìgbòho sọ rèé tí Nàìjíríà mi sọ pé ọ̀dọ́ PRO yẹn sọ pé òun ò tí ì wo fídíò tí Ìgbòho fi sọ̀rọ̀, pé tó bá jẹ́ pé òun rí fídíò, tóun bá ti rí fídíò yẹn wò, àwọn á decide lórí Ìgbòho, tó bá jẹ́ pé ó rí dínkù àwọn army ni, tó bá jẹ́ pé ó rí dínkù àwọn army ni. Kódà tó sọ̀rọ̀ yẹn, ó ti kọ́kọ́ welcome idea wípé tóun bá rí individual groups lẹ́gbẹ́lẹ́gbẹ́ tó jẹ́ pé tàbọ̀ gbé ọdẹ àbáwọn tó bá mọ̀ páwọn lágbára tí wọ́n fẹ́ ran àwọn táwọn jẹ́ agbófinró lọ́wọ́ láti fi mú àwọn Fúlàní agbénipa, ó ní the idea is welcome. Máa yẹn sọ bẹ́ẹ̀. So àwa tó jẹ́ pé tá a bá ti gbọ́ here, àfi ká fi kún, ká so pọ̀ mọ́ra wọn torí pé kérò lè wà wọṣẹ́ wa, ẹ jẹ́ a ṣọ́ra. Ṣe rí tá a bá ń dábẹ̀rù sẹ́mi àwọn tó ń wò wá, Ọlọ́run ò ní já rí kú òjijì. Ẹlòmíì bó ṣe gbọ́rọ̀ yẹn báyìí ló ti bẹ̀rẹ̀ sí mo mẹ́ni tó pè mí tó ń ké báwọn Nàìjíríà mi tún ti declare Ìgbòho wanted. Rárá o, rárá, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o. Máa kà fún wa, máa dẹ̀ tún show fídíò ẹ̀ fún wa. Máa kà fún wa kí làwọn army sọ, máa dẹ̀ tún show fídíò nǹkan táwọn army sọ, máa tún show ẹ̀ fún wa káwa náà wò kó lè dá wa lójú. Àwọn army ò sọ pé àwọn declare Ìgbòho wanted. Rárá o, rárá o. N tí ò bá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká sọ pé ó ṣẹlẹ̀ o. Ohun tó ṣẹlẹ̀ rèé. The Nigerian military, March 1st ní àná àná àbíjẹta, kí ni date èní? Èní second àná ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ kà fún wa yìí, March 1st, bóyá mi ò dẹ̀ jáàná náà lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. The Nigerian military has expressed its readiness to work with Yoruba activist Sunday Adeyemo Igboho, also known as Sunday Igboho, to flush bandit terrorist people out of forest and highways in southwest Nigeria. Title yẹn nìyẹn. Major General Edward Buba, spokesman for Defense Media Operations, stated this in a viral video seen by Sahara Reporters, adding that any action taken by Igboho without the involvement of military forces and other security agencies in the country will be considered unconstitutional. Igboho on Monday told his supporters and loyalists not to wait for the government intervention before taking steps to fight the Fulani herders who are denying local farmers from accessing their farmland in the southwest region. He said, "This is our domain. We should save ourselves from Fulanis. We should put security in all Yoruba land. We did not need to wait for anybody, including the government. If we really mean business, we should not wait for the government or else Fulani will carry all our lands. We should be united. Which farms do we have again in Yoruba land? Can we go to farm anymore?" Igboho claimed that the people of Southwest should unite to create a regional security forces that will protect them from incessant Fulani herders attacks on their farmland, adding that his pursuit for the actualization of the Yoruba nation will be done legally. Will be done legally. He stated that he was willing to engage with the government to discuss lawful ways to pursue his cause. Ah, ah. This man has spoken. Kò sí nǹkan tí Ìgbòho sọ tí kò correct, tí kò confirm, tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ nǹkan ìkà, àbó jẹ́ nǹkan ọmọ ọ̀tá, àbó jẹ́ nǹkan ẹni tó fẹ́ dà lúrú. Ó lóun àrí government and make sure pé ọ̀nà tá a máa gbé Yorùbá nation gbà, ọ̀nà tó tọ́ ni.
Ọ̀nà tí ẹ̀ yàtọ̀ sóní tìrì tẹ́ ẹ wò lọ́sàn-án tó ń parọ́ wèrè fáwọn èèyàn péjọba délé wèrè kan bọ̀. Yorùbá Nation, nǹkan tó jẹ́ pé kódà ìjọba àpapọ̀ máa lọ́wọ́ sí, gbogbo ayé máa lọ́wọ́ sí ni wọ́n máa gbégbá legal ways. There are a lot of ways tí wọ́n fi ń declare nation. Ìgbòho lọ sórí rédíò kò wá ló mo ti declare Nàìjíríà rárá o. That is will be illegal. It will even tantamount to treason and felony. Ó ní pé ẹjẹ́ tuntun bẹ̀ yẹn kà. Orí ọmọkùnrin pé ó dẹ̀ mọ nǹkan tó ń sọ. Ó ní Ìgbòho claimed that the people of Southwest should unite to create a regional security forces that protect them from incessant Fulani herders attacks on their farmland. Ṣé kò tó parọ́ ni? Ó correct now. Adding that his pursuit for actualization of the Yoruba Nation will be done legally. Á lọ́wọ́ òfin nú tí ẹ̀ yàtọ̀ sí táwọn kan tó ń lọ pa ọlọ́pàá, tí wọ́n lọ gba police station, tó ń lọ dáná sun prison. Rárá o. Ó ní, "I will do it legally. We shall do it legally." Ẹ dẹ̀ rí láìpẹ́ ìtàwọn ọba pè, àwọn ọba ò ní bá ní anything papọ̀ tó bá jọ̀nà ọmọ ọ̀ta, tó bá jọ̀nà terrorism ló ń gbé gbà. Now, he stated that he was willing to engage with the government to discuss lawful ways to pursue his cause. The man, kí la tún fẹ́? He has spoken. Reacting to Igboho's remarks, Major General Edward Buba praised his boldness. Ṣé ń gbọ́ báyìí? Praised his boldness and assured him. Bá mi gbé kúrò ṣó mi. Ah. React to Igboho's remarks, Major General Edward Buba praised his boldness and assured him that the military would be willing to work with him if he intended to improve the security situation of the country. Kò sí nǹkan tí Ìgbòho sọ tó go out of line rárá o. Máa wá gbọ́. But I have not seen the video where he made that statement, but one thing I must say is that people and communities are always welcome. If what he said is to make the situation better, he is welcomed. But if what he's saying is that we should disregard the armed forces of Nigeria, definitely he is out of line, because that is against Nigeria constitution, the man said. Major General Edward Buba, spokesman for Defense Media Operations, stated this in a viral video seen by Sahara Reporters, adding that any action taken by Igboho without the involvement of military forces and other security agencies in the country will be considered unconstitutional. Igboho is not working for Nigeria, he is working for the security of Yoruba land, and no animal can stop him. Stop using the military to terrorize us. This is internal crisis. The army are mainly for external issues. Ẹnìkan ló comment bẹ́ẹ̀. Now, eléyìí ni in táwọn èèyàn torí ẹ̀ bẹ̀rù. Hey, military rárá, máa yín ò sọ tó jọ pé bóyá àwọn máa lọ arrest Ìgbòho. Wọn ò declare Ìgbòho arrest o, wọn ò declare wanted o, wọn ò dẹ̀ sọ pé àwọn máa lọ arrest Ìgbòho. Òun lẹ́gbọ́ tá a kà yìí. Now, a kà ni, ó lè jẹ́ rọ́là ń pa. Ẹ wá fojú ara yín wo ibi tí máa yẹn ti sọ bẹ́ẹ̀. Bó sọ lóyìnbó, máa tú Yorùbá ká gbọ́. Gbogbo tí Ìgbòho sọ ni wọ́n sọ yìí. Ìgbòho sọ pé Yorùbá Nation táwọn ń wá, in táwọn jọ máa jókòó pẹ̀ pẹ̀lú ìjọba àtàwọn tó ń jẹ́ United Nations, àwọn tó jẹ́ lófin táwọn máa fòfin tẹ́ ni, lọ́nà òfin làwọn fẹ́ gbé gbà. Kí la tó wá fẹ́? Ọ̀nà kí ni ìbá gbé gbà? Àfi kó má sọ ń pa ẹ̀ rárá rárá la fẹ́ gbọ́. Torí oníkálukú ti jáde, àtẹni tó mọ̀rọ̀ sọ, àtẹni tí ò mọ̀rọ̀ sọ, ti ń sọ kábàkàbà lórí social media. Mo rí máa nǹkan Tí yẹn sọ nonsense tó bá lẹ́nu, ká sọ pé orí security lẹ́dọ́lé, yes, I follow yín, ṣùgbọ́n kẹ́ ẹ máa sọ̀rọ̀ Yorùbá Nation, ó yẹ kán arrest yín ni torí ẹ̀ ń dà lúrú ni. What no errand nonsense, errand nonsense. Ṣóun ló máa kọ́ sọ ni? Bọ́lá Ìgè dárúkọ Yorùbá Nation. The whole àwa, gbogbo ìran àwa Yorùbá yìí, we are Yorùbá Nation. Nation kan ni wá, Igbo nation yàtọ̀ fún Sunday Igboho. Láìpẹ́ yìí ni mánu àwọn mọ́là ní north ló sọ pé òun rọ Tinubu kó pín Nàìjíríà, kí Yánmírín máa lọ, pé Yíbò ní Yánmírín, then kí Yorùbá form Odùduwà Nation. Tí máa said that, why tẹ́ fi ní kí wọ́n lọ gbé máa yẹn? Why ló jẹ́ ọgbà yìí tẹ́ ń pariwo wèrè sí Ìgbòho lẹ́ni kan lọ gbé? What has that man done for you people? Fídíò wà fún o tí mánu nú àwọn olórí àwọn northerners. Gbogbo tí mo sọ yóò ti jòṣù 2 lọ. Olórí àwọn northerners tó sọ pé òun pé Tinubu o kó pín Nàìjíríà, kò jẹ́ kí Yíbò máa lọ, kí Fúlàní, káwọn northerners máa lọ, kí Yorùbá náà lọ form. Ó dìdí sọ yẹn ni pé kí Yorùbá form Yorùbá Oòduà Republic. Ẹ nìkan lọ gbé máa yẹn gbà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní kí Ìgbòho mórí wá kẹ́ ẹ gé dànù yìí, kí ló ṣẹlẹ̀ tẹ́ ní pé torí kó sọ̀rọ̀ Yorùbá Nation? Ṣóun ló kọ́ sọ̀rọ̀ Yorùbá Nation ni? Awólọ́wọ̀ ò sọ̀rọ̀ Yorùbá Nation, Bọ́lá Ìgè ò sọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn tí wọ́n ti lọ tán ti lọ, àtàwọn tó wà bẹ́ẹ̀ presently, wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation. Ṣóun ló máa kọ́ sọ? Kí ló dé tẹ́ nìkan lọ bẹ́ gbogbo wọn lórí? Ọ̀gá àwọn Arewa Consultative Forum tó sọ láìpẹ́ yìí, kí ló dé tẹ́ nìkan lọ bẹ́ lórí? Wáì tó fi jẹ́ Ìgbòho lẹ́ní nísìn kan lọ mú wá? Ntí military dẹ̀ sọ lẹ gbọ́ yìí, ẹ wá ń bá wọn twist ẹ̀, ẹ̀ ń bá wọn coin ẹ̀ jáde. Rubbish ni o. Mo fẹ́ fi hàn wá sí fídíò nǹkan tí military sọ òun rèé.
What we know how to do best is to go after the enemy and to go after the adversary. The enemy in this case are the terrorists, the violent extremists, and anyone who constitutes himself, herself as a group, community, or whatsoever, hindering the safety and security of citizens. You are enemy, you are adversary, we go after you. Whether or not discussions are taking place in the background for people to surrender or whatever, that one no concern us. Video by Sunday Igboho. Did I get the name right? Okay. Well, I've not seen that video. I've not seen that video. I would take my time to look for that video after this briefing. But one thing I can say is that the military has always welcomed, we have always welcomed alternative ideas. We've always welcomed communities. We've welcomed stakeholders to come forward, provide ideas on how we can change the situation and make it better. If what he's saying is to make the situation better, but if what he's saying is to disregard the armed forces of the Federal Republic of Nigeria, then definitely he's out of line, because that is against the Constitution. So I think when I watch that video, if I've not answered the question appropriately here now, when I watch that video, I think I will give the necessary response.
Thank you, thank you, sir. Ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè, tẹ́ ẹ wo fídíò yẹn sà, tẹ́ ẹ wo fídíò yẹn mà, ẹ jọ, níbo ni military ti declare Ìgbòho wanted? Níbo ni wọ́n ti ní kó lọ gbé Ìgbòho wá? Máa yẹn sọ pé it is a welcome idea. Àwọn táwọn jẹ́ military, àwọn máa appreciate stakeholders, individuals or groups tó bá lè fáwọn l'idea báyìí làwọn ṣe lè curb insecurity tó lọ Nàìjíríà, or tóun gan ready láti contribute sí participation of Stopping insecurity in this country. Only is a welcome idea. Kí dẹ̀ ní Ìgbòho ń pariwo? Pé ká secure ilẹ̀ wa nílẹ̀ Yorùbá. Ó ní kí gbogbo Yorùbá pawọ́ pọ̀ ká secure. Ẹ wo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ tí Fúlàní là ń gbọ́, àwọn tó ń jí gbé lójoojúmọ́ ń kọ́, tí Yorùbá gan ń jíra wọn gbé. Yorùbá la jọ ń sọ lẹ́nu, tó ń jíra wọn gbé ṣògùn owó. Ara insecurity ni. Máyìndé sọ pé ká papọ̀, kí gbogbo Yorùbá pawọ́pọ̀, ká lé aburú kúrò nílẹ̀ Yorùbá, ká lé Fúlàní tó ń pa wá. Àwọn kò sọ pé gbogbo Fúlàní, ó láwọn Fúlàní agbénipa. He usually clear it that Fúlàní agbénipa, àwọn tó ń gbé wa pa, tí wọ́n já àwọn bàbá wa gbé, tó ń já àwọn ìyá wa gbé, tó ń rape àwọn àǹtí wa, ó ní ẹ jẹ́ á lé wọn jìnnà kúrò nílẹ̀ Yorùbá. Kí la tún fẹ́? Àwọn army dẹ̀ sọ pé n tó sọ yẹn ṣe welcome idea, àwọn like ẹ̀. Táwọn bá rẹ́ni tó ready bẹ́ẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀, òun náà dúró volunteer ara ẹ̀. Ẹni nìyẹn. Lẹ́ẹ̀kejì, wọ́n wá ní ṣùgbọ́n o, táwọn bá wo fídíò, PRO yẹn sọ pé òun ò tí ì wo fídíò yẹn. Ó ní bọ̀ tóun bá wò, tó bá jẹ́ pé ṣe ló ń sọ pé kán disregard Nigeria Army, ó ní is totally out of line. Kò sọ pé we are going to take action, we are going to arrest him, we are no, he doesn't say that. Ẹ má da hypertension lẹ̀ fún àwọn èèyàn. Ẹ̀yin èèyàn náà, kì í ṣe gbogbo tẹ́ ẹ bá rí lẹ tí máa máa sáré bẹ̀rù sí, lẹ máa máa sáré react sí. Ẹ máa bí àwọn tẹ́ ẹ mọ̀ pé wọ́n ní information lọ́wọ́. Ah, lágbájá, mo máa gbọ́ báyìí, ẹ gbọ́, kí lẹ rí sí? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ rí àwọn kan wà tó jẹ́ pé kan tó gbọ́ he, wọ́n ti tan kámẹ́rà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ kábàkàbà tí wọ́n rí. Nigeria Army never said he was going to arrest Igboho rárá. Nigeria Army never declare Igboho wanted. Nǹkan tí wọ́n sọ ni mo play video ẹ̀ fún yín tẹ́yìn náà rí yẹn. Òyìnbó sá sọ pé seeing is believing. Ṣùgbọ́n àwọn tó ń sọ kábàkàbà yẹn, disregard ẹ̀, ẹ gbé kúrò lọ́kàn, kẹ́ ẹ máa bá gbèsè ayé yín lọ. Mo yẹn ń sọ̀rọ̀ yìí, Ìgbòho ń tọ̀ káàkiri tiẹ̀, kò sí tó kan ọmọ ọlọ́mọ. Àwọn tó ń dìtẹ̀ ló ń dìtẹ̀ ẹ̀ ọ̀pọ̀ Nàìjíríà yóò tiẹ̀ mọ̀ wọ́n mọ́ kó òbí mọ́ lọ Amẹ́ríkà wọn òun kò sẹ́ni wà lọ pàdé wọn airport tó ráyè ò mọ̀ wọ́n. Ìgbòho wọ London níjẹta. Bàbá, ẹ wá wo èrò. Kódà Heathrow dàrú ni, Heathrow ó dàrú ni, Heathrow Airport, pé Ìgbòho kọ́ làwọn yìí, táwọn èèyàn bò ó, táwọn èèyàn ṣùrù bò ó. Kóìkì ló lọ welcome ẹ̀. Ó tún ti kú òun bẹ́ẹ̀ ti pẹ́, tó ti gba bòmíì lọ. Ọmọ ọlọ́mọ ń jayé kiri tiẹ̀, àwọn èèyàn ń pariwo, ẹnu ń bí àwọn ọ̀tá ẹ̀ ń dìtẹ̀. Ẹgbẹ́ gbọ́n tó ń torí tìrì wí láàárọ̀ yìí, òun àti Dagboru. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò yẹn, padà lọ wò. Wọ́n ti lórí gbogbo àwọn bá dàrú fún pé wọ́n pè Ìgbòho mọ́ra, tí wọ́n allow àwọn fún interim government táwọn fẹ́ ṣe. Very useless set of Yorùbás, àwọn máa lé Yorùbá. Ṣé gbogbo ìyà tí Ìgbòho jẹ, ṣé kò tó kọ́mọkùnrin ìjọrọ̀ ni? Ẹ tún jẹ́ kí n tó já yín sí kan. Ṣebí táwọn èèyàn sọ la gbọ́ yẹn, ìtàn ní military sọ la gbọ́ yẹn. Àwọn Miyetti Allah fúnra wọn, wíwọlé tí Ìgbòho wọlé, tó wọlé Yorùbá, wọ́n ṣe rí pé ó wọ Nàìjíríà, òun ṣe gbogbo tó wùn yẹn, inú ń bí àwọn Miyetti Allah bíi, inú ń bí wọn bíi n táwọn Miyetti Allah tún sọ ni mo fẹ́ sọ fún wa yìí. Miyetti Allah ní àwọn pé ìjọba o, kí wọ́n declare Ìgbòho wanted, kán dẹ̀ arrest immediately. Ǹjẹ́ kí ló ṣe wọ́n? Nítorí pé ó ń sọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ní ṣé kìí ṣe nǹkan tí Nnamdi Kanu sọ nìyẹn ni tí Nigeria government fi gbé wáyé tí Ìgbòho fi máa sọ̀rọ̀ Yorùbá Nation tó máa free Nàìjíríà tí wọn ò tí ì gbé? Torí pé bọ́n ṣe ń rí Ìgbòho yẹn, ẹ̀rù ń bà wọ́n. Níjọ́ ti release Ìgbòho ní Miyetti Allah tí náà ti kó wàhálà náà ti gbádùn mọ́, torí ẹnìkan ṣo tí wọ́n bẹ̀rù láyé, Sunday Ìgbòho ni. Ẹnìkan ṣo táwọn Fúlàní ajínigbé tí wọ́n bẹ̀rù nílẹ̀ Yorùbá yìí, Sunday Ìgbòho ni. Wọ́n bẹ̀rù ẹlòmíì. Ibi tí wọ́n ti fọ́tò, ibi tán ti jókòó meeting, Bá a tún tún fọ́tò yẹn, ibẹ̀ ni àwọn ilẹ̀ ń wò yìí. Ohun tó pè fún bẹ́ẹ̀ ò ní pé kí wọ́n lọ arrest Ìgbòho. Tó bá wá sọ bẹ́ẹ̀, àwa náà àwa lọ bá wọn wá fọ́tò ẹ̀, fídíò ibi tí kan lára wọn tó ti ń sọ fún Tinubu wípé kó pín Nàìjíríà. Àwa lọ bá wọn wá. Ẹ jẹ́ ká fún wa. Miyetti Allah calls for Igboho's arrest over video threatening Fulanis. The Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, has called for the arrest of Sunday Igboho, a prominent figure in the southwest. The Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, has called for the arrest of Sunday Igboho, a prominent figure in the southwest. The call is response to a recent viral video where Igboho was seen making inflammatory statement demanding the expulsion of Fulani cattle breeders from Yoruba land. In the video, Igboho, known for his fiery rhetoric, vehemently asserts his intention to drive out Fulani herders from the southwest, citing grievances and escalating tensions between ethnic groups in the region. In a press release signed by the MACBAN national president, Baba Usman Ngelzarma, it was noted that Igboho's bold proclamation sent shockwaves through the community, prompting swift reactions from the various quarters. "We call on the Commander-in-Chief of the Armed Forces, to the federal government, to the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu GCFR, relevant security agencies to arrest and prosecute Sunday Igboho for making this unlawful statement that amount to treason because he is asking for actualization of Oduduwa nation." Mo rẹ́rìn. Wọ́n àwọn ìtọ́jú ẹ̀fẹ̀ ló mọ̀ ìdí tó fi ń pe Tinubu, bóyá torí pé Ìgbòho ní dandan àfi kó wùlé Fúlàní kò ní ilẹ̀ Yorùbá ní o, àbí torí pé ó ń pè fún Oòduà nation. Wọ́n ètò àwọn lè sọ mọ́nú ẹ̀. Wọ́n ní and prosecute Sunday Igboho for making this unlawful statement that amounts to treason because he is asking for the actualization of Oduduwa nation. His statements are unlawful. If Nnamdi Kanu will be held behind bars for a similar offence, we see no reason why Sunday Igboho will be allowed to go scot-free without being arrested and prosecuted. The MACBAN emphasized the need for law and order, denouncing any form of vigilantism or ethnic profiling, stressing that individuals should be held accountable for their actions, regardless of their ethnic or religious background. E dey pain them o, e dey pain you, e dey pain you. Àwọn òró làákàyè tiwọn pé àìmọye ẹ̀mí ló ti tọwọ́ tàwọn bọ́. Bàbá wa rọmọ rẹ kan nínú àwọn ìran tẹ̀yìn ń pa bó ṣe wù yìí lọ́wọ́lọ́wọ́ yìí lọ́wọ́ yìí. Ooo, ọmọkùnrin tí à ń dáwó fún, tẹ́yìn èèyàn bá tẹ́ ẹ ṣàánú mi, tẹ́ ẹ bá mi dáwó fún, àṣà àárọ̀ yìí, ₦1 million ló kù tá à ń wá ní owó ọmọ yẹn. Ení ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti ra gbogbo tọ́run Fúlàní yẹn béèrè, ọ̀kadà ní o, walkie talkie ní ogbó ẹ̀ náà ti rà. A dẹ̀ ti rí, a ti rí more than 60 million tẹ́lẹ̀, ṣùgbọ́n náà ni wọ́n ti yọ láti lọ ra gbogbo nǹkan yẹn. Pẹ̀lú ẹ̀ náà, owó tó tún wọlé, owó yẹn jẹ́ láàárọ̀ yìí, ó jẹ́ 59 million. Ó kù just 1 million. 1 million yẹn, lágbára Ọlọ́run, látọ̀dọ̀ tèmi, mi ti gbé 200 lẹ̀. Mo mọ̀ pé àwọn tó kù wa náà, àwọn náà àti rí iye kan fílẹ̀. Tá a bá wá rò papọ̀, èlò ní ṣe ń jì lọ́ọ̀ ló máa kù. Mo mọ̀ pé kílẹ̀ tó ṣúlẹ̀ ní 1 million yẹn á pé definitely ní ọ̀la. Ọ̀la ní òní ní deadline, by 12 a.m. deadline. So ọ̀la Sunday ni wọ́n ní kán máa kó everything bọ̀, kán wá gba ọmọ yẹn sílẹ̀. Mo fàsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin, gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí i. Lágbára Ọlọ́run, ò ní tọ́ sọmọ yín. Ẹ̀yin kan wá wà tẹ́ ń rò lọ́kàn pé, "Ah, èmi náà bá dẹ̀ dá sí o, kò sówó ni o." Ní agbára Ọlọ́run Ọba, mo fi àsìkò yìí bẹ̀ Ọlọ́run Ẹlẹ́dàá, kọ́lọ́n wọlá Kàábà tí mo tẹ́ríwọ̀, kọ́lọ́n wọlá títóbi Ọlọ́run, kó bá mi dá gbogbo yín lóhùn, kó dé mi náà lóhùn o.
Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ mówó tẹ́ ẹ fún wa, àdàpadà, àdàpadà, àdàpadà ńláńlá ńlá, Ọlọ́run bá dà padà fún yín. Ọlọ́run máa jẹ́ kí irú ẹ̀ ò tọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run má jẹ́ káyé jí wa gbé. Ọlọ́run má jẹ́ kíjọba jí wa gbé. Àwọn gbọ́mọgbọ́mọ kan má gbé wa tọmọtọmọ, tayataya, tọkọtọkọ. Ọlọ́run má jẹ́ àbọ̀ sí wọn lọ́wọ́. Ọlọ́run má jẹ́ káyé wa dáwó orú ẹ̀ fáwa. Irú ò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Mo promise wa pé pẹ̀lú ògo Ọlọ́run, títí inú ọ̀sẹ̀ tá a máa mú yìí kó tó jálẹ̀, máa gbé Abdulmugni wá. Á wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, torí mọ̀ pé lọ́la sọ́tún làwọn á release wọn, inshallah bìkúrátìlà. Account nìyẹn fẹ́yìn tẹ́ sì fẹ́ bá mi dá sínú 1 million yẹn, mi ì lè dá ṣe. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ sì fẹ́ bá mi dá sí, account nìyẹn. Ẹ jẹ́ á máa bọ̀rọ̀ wa lọ. Owó là ń dá yìí. Miyetti Allah ló kó àwọn tó ń ṣiṣẹ́ ìwọlé. Lára àwọn Miyetti Allah ló ń ṣiṣẹ́ yìí. Àwọn Miyetti Allah ò sọ sí yẹn ìtorí pé wọ́n rí Ìgbòho bí ẹni tó ń disturb àwọn. Ṣé wọ́n á fẹ́ kí irú tó ń gbà yìí, wọ́n á fẹ́ kó tán? 60 million, wọ́n ti gbọ́ 100 million lọ́wọ́ ẹbí kan o láìpẹ́ yìí tí gbogbo wa gbọ́ o. Ẹbí tí wọ́n pa kan nínú àwọn ọmọ ẹ̀ yẹn, wọ́n padà tún gbọ́ 100 million lọ́wọ́ wọn. Wọ́n jí wa gbé, wọ́n ń gbowó ńláńlá lọ́wọ́, owó tí ó sì àwọn tó ń dáwọ́ fún yìí. Láti November last year ni wọ́n ti wà ní incarceration wọn. In fact, early November, first week of November náà jí wọn gbé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọkọ àtìyàwó àtọmọ tó lọ gbọ́dọ̀ wọn, Abdulmugni. Ààrẹ ní gbà wọ́n lẹ̀ o. Ìyẹn ni Miyetti Allah wá fẹ́ kó máa continue. Ìgbòho wá dìde, ó wá sọ̀rọ̀ pé eléyìí ò lè máa lọ báyìí nínú ìran òun. Tọmọ yẹn tọpẹ, tọmọkùnrin yẹn bá sà ti sọ̀rọ̀, àfi kẹ́ ẹ ṣá make sure pé gbogbo yín kéyín lé. Bí Yorùbá ṣe ń kéyín lé làṣẹ lẹ́yìn Fúlàní àbúrú iná tẹ̀ ń káyín lé. Ẹni Ọlọ́run ò pa ni, gbogbo ayé yóò lè pa. Yóò rílẹ̀ Yorùbá máa bọ́rí lọ́wọ́ yín o, lágbára ọlọ́ àsí lábẹ́ yín. Ẹ fẹ́ captivate, ẹ fẹ́ jẹ́ ká di captive lábẹ́ yín. Ẹ fẹ́ jẹ́ ká di ọmọ ọ̀dọ̀, ká dẹrú, ká dẹni tó máa wà subservient fún yín, kẹ́ ẹ pàṣẹ ká máa gbọ́. Bí n tẹ́ ẹ ṣe fún wọn lè Haúsá kò ní ṣeé ṣe lọ́dọ̀ tiwa lágbára Ọlọ́run. We are not your captors, never, rárá o. Bí captive dẹ̀ náà ń pè ní captors lẹ́yìn tẹ́ mú wọn, captive làwa tán ní àwa tẹ́ fẹ́ mú. Ẹ ní rí àwa mú lágbára Ọlọ́run. Rárá, kò ní rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, nítorí pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó ṣú, tó ń kún, tó ń ṣàn fún wàrà tó yin ni, ìlú tọ́lọ́ndẹ̀ nífẹ̀ẹ́ sí ni. Ó sì rí báyìí fún wa ni, a sì máa get àtàrà wa together. Àti ẹ̀ tí ń gẹ́ àti ráwọn ọba wa tá à ń pariwo látijọ́, àwọn ọba wa náà ti wake up. Àwọn who is who nílẹ̀ Yorùbá ti wake up. So what else? Lágbára Ọlọ́run, láìpẹ́ a máa jàjàgbara kúrò lọ́wọ́ yín. Kẹ́ ẹ̀ pariwo jù bẹ́ẹ̀ lọ, kò sí tó máa ṣẹlẹ̀ sí Ìgbòho. Ẹ̀yin Miyetti Allah, irọ́ lẹ pa. Ẹ̀yin gan ni wọ́n máa gbé. Ẹ̀yin gangan, ẹ̀yin gan ni láìpẹ́ ìjọba máa proscribe yín as terrorist group, because the man has done nothing wrong. Ṣé ìyà tí Ìgbòho jẹ ní ká sọ? Ó dáa, nígbà tẹ́yìn dí pàǹpà níjọ́ kìíní àná, Fúlàní àtijọba yín tó wà lórí oyè, tẹ́ ẹ di pàǹpà, tẹ́ ẹ lọ ká gbogbo òun mọ́lé, ó ní ohun tójú ọmọkùnrin yẹn rí inú ilé yẹn. Mo ní fídíò kan bí ẹ̀yin tẹ́ ẹ bá tí ì gbọ́, ẹ nídìí láti gbọ́ ohun tójú Ìgbòho rí níjọ́ tí wọ́n lọ ká mọ́lé. Gbogbo àtàn sọ pé ẹ ṣe kinní kan, ó fọ́ fence. Ọkùnrin tọkùnrin o, egun tẹ́gun. Ẹ nídìí láti gbọ́ bí wọ́n ṣe pa Àdògàn àtàfà. Gbogbo ẹ̀ ní Ìgbòho padà wá ṣàlàyé. Ń tójú ẹ̀rí la gbọ́ tẹ́lẹ̀, tójú ẹ̀rí ńgbà tó sá lọ, tó kúrò, tí wọ́n lọ mú ní Bẹ̀nẹ̀, ìyẹn la ti gbọ́. Níjọ́ yẹn gangan, nú ilé yẹn gangan, kí ló ṣẹlẹ̀? Ó ti ṣe fídíò fún, ó ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Then ṣé wọ́n lè gbé Ìgbòho? Ṣé Ìgbòho ṣe ìlú? Ṣé wanted ní Ìgbòho? Lọ́ọ̀yà ẹ̀, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ìyẹn náà ti jáde, ó ti wá sọ̀rọ̀. Mo ní fídíò méjèèjì tí mo fẹ́ ká wò, ká fi lè mọ̀ pé this man is a free man. He has done nothing wrong. Kò sí nǹkan ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ju pé inú Fúlàní ò dùn bó ṣe ń sọ pé we must free, Yorùbá must free from those Fulanis. Kò sí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀wọ̀n jù yẹn lọ. Ẹ wo ohun tó ń ṣe fún un. Inú mi wá dùn pé at last Yorùbá dìde mọ́. Inú mi dùn pé at last àwọn ọba wa ti dìde. Ṣé wọ́n gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ witness irú nǹkan báyìí? Ìran Yorùbá gan yẹ ká sú ìran Fúlàní ni pẹ̀lú nǹkan tó ṣe fọmọkùnrin.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹ gbọ́n tójú ẹ̀ rí jọ tí wọ́n wá lé ẹ̀.
Orúkọ mi ni Sunday Adéyẹmọ, tí gbogbo wọn mọ̀ sí Sunday Igboho. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ ìní ó ṣojú mi tí mo láyé àǹfààní láti wá sí ìyá mi ní ìlú Nàìjíríà, ẹ̀wà pàjùlọ nílùú Ìgbòho níbi tí wọ́n ti bí mi. So mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pọ́ dẹ́mi mi sí, mo sì wà láyé lẹ́nu tí mo tún wá lè fojú mi kan inú ilé tí àwọn DSS àtàwọn sójà wa ká mi mọ́ ní òru ọjọ́ July 1st, 2021. So ọpẹ́ ló jẹ́, dúpẹ́ ńlá tí mi mọ́ bí mo ṣe lè gbọ́ pẹ́ fọlọ́run tó lórí ọ̀rọ̀, torí pé ẹni tí ọ̀rọ̀ yẹn bá sojú ẹ̀ lórúkọ yẹn ló lè ṣàlà. Àwọn tó wà nílé tí wọ́n kó lọ nínú ilé yẹn ni wọ́n lè mọ bí iná yẹn ṣe dáhùn tó. Wà á dúpẹ́ fọlọ́run pé kò gbẹ́mí mi lọ. Ìgbà tí wọ́n dé ní òru ọjọ́ yẹn, wọ́n dé ní bí aago 1 òru. Mo wà ní inú bedroom mi lókè mi wà, mo wà nínú yàrá mi níbí. Mo wá ń gbọ́ tí wọ́n yìnbọn dún ta para para para. Wọ́n á yọjú, mo ṣílẹ̀kùn bí wa, mo ṣílẹ̀kùn mi yìí. Ìgbà tí mo ṣílẹ̀kùn mi yìí, mo yọjú. Ìgbà tí mo yọjú, mo ní, "Ẹ̀yin wo ni ẹ̀?" Mo sọ pé, "Ẹ̀yin wo ni ẹ̀?" Wọ́n kàn ná ìbọn yẹn sí mi. Mo fi lò pé àwọn àlàfo bọn ìbọn lẹ́wọ̀ ẹ̀, ojú ìbọn lẹ́wọ̀ ẹ̀. Ẹ wò, máa lọ, mo lọ tán CCTV mi, mo wá rí i pé àwọn sọ́jà ni àtàwọn DSS, wọ́n ti surround gbogbo inú ilé mi pátápátá. Mo torí kámẹ́rà surround gbogbo ilé yìí pátápátá lẹ́mu ní kámẹ́rà kan tí mo hide sí corner mẹ́rin tó yẹ pé wọ́n máa ń wo gbogbo àwọn tó máa ń bọ̀ látẹ̀yìn bí. So ẹ wá wo gbogbo ojú ìbọn lójú àwọn window yẹn. So mo tún yọjú látọjú window mi, mo ní, "Ẹ stop bọ́ tẹ̀yìn yẹn, ẹ mọ̀ fọ́ ala." Wọ́n tún dàbọ̀ bọ̀ window yẹn pàápàá. Ọdún náà wọ́n ti rí ofẹ́ ti lé yìí àti tún a lot of things àti tún a lot of things àti tún ṣe ń bí báyìí. So kò jẹ́ kí bọ̀ má sì fi àwọn díẹ̀ díẹ̀ hàn yìí. So ìgbà tí wọ́n wá wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn yẹn pàápàá, mo sáà ń pariwo, mo rẹ́dà ti tẹ̀lé kí lẹ́yìn yìnbọn fún ẹ, má pa àwọn yẹn nulẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kéékèèké wà nulẹ̀ ń bí, àwọn obìnrin wà nulẹ̀. Mo sáà ń bá wọn drag ẹ̀, wọn sọ̀rọ̀, ìbọn náà yìn pàápàá pọ̀rọ̀. So ìgbà tó yá, wọ́n fò fence, wọ́n gbé ladder sí ara fence ilé mi. Àwọn kan kọ̀ọ̀kan fò fence wọnú ilé nu wọn. Ìgbà tó wọnú ilé yẹn, ilẹ̀kùn yìí amọ̀dọ̀ ni, wọn ọ̀rọ̀ náà wọlé. Amọ̀dọ̀ ni ilẹ̀kùn, amọ̀dọ̀ ni gbogbo ilẹ̀kùn tó sọ̀rọ̀ àǹdí ilé. Ẹ bá ṣe tán, ẹ ráyè, ẹ lè ní àyè láti wọnú ilé. So tiẹ̀ ń sìn, amọ̀dọ̀ ni ilẹ̀kùn tí ó sọ̀rọ̀ àǹdí ilé yẹn. Wọ́n á wá sójú window yìí wá, wọ́n wá sójú window yìí wá, wọ́n fẹ́ wọnú ilé yẹn báyìí. Wọ́n gbé àwọn tó wà, wọ́n wá bíbà, mo ti lọ fètè ọ̀rẹ́ pé fídíò bàtàn wà ní àwọn ẹgbẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n yí kíní kan sí bíbà yìí, wọ́n fẹ́ gbà mí wọlé torí mo wà ní sitting room tó ń fẹ́ tó ń sáfẹ́ wọlé báyìí láti bọ́ọ̀sì mi. Wọ́n yin kankan mọ́ bíbà tó ti yé, wọ́n yin kankan mọ́ bíbà tó ti yé, ọ̀rọ̀ náà wọlé. Wọ́n tún wá wá sí bíbà, wọ́n wá sí bíbà. Ọjọ́ tí mo sọ yìí, Ọlọ́run ló lẹ́mí mi lọ́dọ̀ ni o, torí pé ọjọ́ burúkú tí mi lè gbàgbé nù gbèsè ayé mi táyé òfin tán. Gbogbo nǹkan tí mo rẹ̀ ń ṣe yìí, bí Ọlọ́run bá dẹ́mi mi sí, wọ́n bá rẹ̀ pa mí náà ni, àwọn yẹn sì máa sọ ń pa mi, torí pé ẹ̀tọ́ wa ni láti jà fún àwọn èèyàn wa, láti gbòmìnira. Ìyẹn ò ní kí wọ́n sọ pé dandan fẹ́ pa mí. Mi ò pa yẹn, mi ò jalè. Wọ́n sì wá wá sí bíbá, wọ́n á destroy bí wọ́n kọ́ bí sledgehammer sísù gbà gbà gbó gbà, wọ́n gbà bí wọlé tì mí. Ìgbà tó gba bíbá yìí wọnú ilé wa tó ti yé, ẹni pé àwọn géètì mi, ẹni pé ó ní fence wire wọn ni ó tẹ̀ ga tó bá lọ wọlé látẹ̀kùn tó bá fẹ́ lè yípo lè fẹ́ yípo lólé ẹ̀kẹ́ wo fẹ́ǹsì bó ṣe ga tó. So wọ́n gbé fence sí ara kìíní yẹn ni. Then èmi ti tán náà fence wire yẹn, wọ́n á fi nǹkan kan bí aṣọ, wọ́n sá fi ẹ̀rí wọ́n bà àwọn fence wire yẹn jẹ́, wọ́n sá fi penetrate wọnú ilé. Ṣe you understand? Wọ́n gbé kíní tó fi rẹ́ irin, wọ́n fi rẹ́ àwọn burglary yẹn, tó fi wọnú ilé tì mí tí mo ń pariwo gan, tó ń táwọn ẹ̀ ń bá mi drag ẹ̀. So gbogbo àwọn ọmọ tó wà pẹ̀lú mi gbà, àwọn tó láyà nu wọn, kọ́lọ̀ bá ń fọ̀rùn kẹ́ bọ̀dá bàtà àti àdògán. Àdògán ọkùnrin 25 ni. Àdògán gòkè wá, "Bàbá, kí la fẹ́ ṣe báyìí?" Mo ní ẹ mọ̀jà bá wọn jà, tàbá bá wọn pípé ìjà, wọn máa pa ogun àwọn obìnrin àtàwọn ọmọ kékeré bẹ́ẹ̀ nulẹ̀ o. Ẹ̀yin ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa hide ara yín, èmi máa wá bẹ́ẹ̀ ṣe máa escape, ẹ má worry. Ó ní bàbá wọn ti wọ́n nílé tí láti gbogbo ní duplex tẹ wà yìí. Mo ní ẹ má worry sẹ́, èyẹ sá lọ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe fara yín bọ̀. Ọlọ́run tọ́jọ́ kú ẹ̀ bá dá, tí ọjọ́ kú ẹ̀dá bá pé lẹ̀dá mọ́ fi ń kú. Ṣe you understand? So wọ́n wá sá lo gbogbo agbára, gbogbo ọ̀nà, wọ́n padà wọnú létí mi. Ṣùgbọ́n tó ń wọnú létí mi, Wọ́n yìnbọn tẹ̀lé mi láti ẹnu step. Èrò pọ̀ nulẹ̀ bọ̀ létà ẹ̀ padà gun ẹnu step yẹn. Ẹ̀ dọ̀gbọ́n torí mi fẹ́ kẹ́ fídà àwọn family mi tó jókòó yẹn. Wọ́n gun ẹnu step yẹn, ẹ ti understand? Màá gbé yín gba ibìkan táwa fẹ́ wọlé pa kámẹ́rà táwa dẹ̀nà ní ẹ ti wọ́n gba ẹnu kámẹ́rà, ẹnu step yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lé mi bọ̀. Wọ́n lé mi láti ẹnu step yẹn wọnú bedroom mi. Mi náà tilẹ̀kùn. So wọ́n á lọ mú ìkan náà boys mi, wọ́n gbébọn sí lórí kó mo lead mi bọ̀ nínú yàrá ọ̀dọ̀ mi gangan, kó lead mi kó lọ sílẹ̀kùn yàrá tí mo wọ̀ yẹn, kó sì fáwọn ìyẹn wá. Wọ́n gbébọn sí yẹn lórí ni wọ́n sọ wípé bàbá èmi ni o, bàbá èmi ni o, bàbá èmi ni o. Mi ò dáhùn. So ti yẹn sìn, ọmọ yẹn ń pariwo, bàbá èmi ni, bàbá èmi ni, bàbá ìjọ, bàbá èmi ni. Mi ò dáhùn. Ṣùgbọ́n àti mo rí pé ariwo ọmọ yẹn pọ̀, kọ́ mọ́ lọ pa, mo wá sílẹ̀kùn yẹn. Ìgbà tí mo sílẹ̀kùn yẹn, wọ́n ti ọmọ yẹn wọlé gírì, but Ọlọ́run kò mi yọ. Mo dúpẹ́ fọlọ́run mẹ́ẹ̀. So bí mo ṣe ẹ pọ̀pọ̀lọpọ̀ sọ pé ọkàn lápá, ọkàn ní ọkàn lẹ́sẹ̀, ó ṣe wọ́n lọ bẹ́ látòrí ẹni àwọn ilé nísìn. Ẹ wo duplex yìí, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ àǹdẹ̀. Tí mo bá bẹ́ láti inú step yìí, inú duplex yìí, mo máa bẹ́ sí ẹ rí i pé mo gbà ń bí nàìmọ̀, àfi tí mo bá lu igbó láti bí lọ́bẹ̀ ẹ lókun. Torí pé ẹ wò, ẹ rí i pé lè yẹn tí ẹ bá bẹ́ nu duplex yìí nísìn, inú ọgbà tàbí kí n bẹ́ sínú swimming pool mẹ́ẹ̀, tẹ bá tún lọ yípo, ẹ rí i pé mo ilé yípo gbogbo bí mo kọ́ chálẹ̀ chálẹ̀ tí yípo ẹ ní inú ọgbà ẹ náà sì ni ìyẹn máa wà. Ká dúpẹ́ fọlọ́run tó kó mi yọ, ká dúpẹ́ fọlọ́run. Ọdún tó àìmọye ebú, gbogbo àwọn tí ń bú mi, mo mọ̀ pé tó bá padà yá, tójú wọn bá là, tó bá tó àsìkò, ádàmọ̀ wà láyé mi sí láyé, wọ́n sì mọ yìn mí, torí pé ẹ̀tọ́ wa ni. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n pa ìran wa rẹ́, wọ́n pa ìran Yorùbá rẹ́, tí ọ̀rọ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n máa pa ìran Yorùbá rẹ́. Wọ́n tí mi fi ń sáré kìtìkìtì, mo fi ń jà nìyẹn pé kí gbogbo ọjọ́ fọwọ́sowọ́pọ̀. Kò sókò tí mo pè mí náà, kò sí ohun tí o àwọn míì bú mi, àwọn míì lólóṣèlú ní, àwọn míì lólóṣèlú ń ṣiṣẹ́ fún tó, but èrò ọkàn mi sí ọ̀rọ̀ Yorùbá kọ́nà fi dá mi lẹ́jọ́. Èmi kì í ṣe pé mi ń wá orúkọ kan tàbí mò ń wá. Ọlọ́run gbà fún mi. Ẹ̀yin náà wo ni ọgbà mi ogun kan eléyìí tẹ́ rí bí nìyẹn. Kì í ṣe ilé ọ̀kan, ilé má wà pa ni mo ní, mo nílé lóríṣiríṣi ọ̀ gbogbo ẹ̀ náà máa fi sílé ayé lọ ní. Mo fi sọ pé kí ẹ mọ́ tàkù mi, ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ ni. Kì í ṣe pé mi fẹ́ gbògo, kì í ṣe pé mo fẹ́ já ráǹkì yín. Ẹ̀yin ẹ ṣáájú kẹ́kẹ́ mi tẹ̀lé yín. Àní ká mọ̀ jẹ́ kí ìrànwọ́ parun, ká mọ̀ jẹ́ kí Fúlàní gba ẹgbẹ́ sẹ́ ń pa àwọn ọba wa láàrin oṣù ọ̀sẹ̀ 2. Ẹ̀wọ̀ ọba kan pa ní sáìdì Èkìtì àti Kwara. Ohun tí mò ń jà fún nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ̀ gbógun tì mí gbà tí mi lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ pé àwọn ọ̀dọ́ àtàwọn diaspora, àwọn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ará diaspora yẹn, wọ́n dúró tì mí gan. Àwọn Ọlọ́run lò fún mi lóríṣiríṣi ogun tí mo face. Wọ́n bà gbolé jẹ́, wọ́n bà mọ́tò jẹ́. Ẹnìkan, bọ̀bọ́ kan wà, bọ̀bọ́ yẹn wọ́n pè ní Sami Japan, wọ́n ló tún gbogbo mọ́tò mi ṣe, ó tún lè mi ṣe. Ó ní kí n fọkàn mi balẹ̀, ó ní kí n má ronú gbà tí mo wà nínú prison ní Benin. Ó lò máa lọ ní kọ́ lọ tún lè mi yẹn ṣe, ó ní kí n má worry, ó sì tún ṣe. Sami Japan ni bọ̀bọ́ yẹn jẹ́, ó tún lè ṣe, ó tún mọ́tò mi ṣe. Ọlọ́run máa ṣe dáadáa fún bọ̀bọ́ yẹn. Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbà lọ́gbà tí mi lè dárúkọ, tán gbìyànjú fún mi gan, tán dẹ̀ dó tì mí, tán ń dáwó, tán fi fún mi lóúnjẹ, feed mi nínú prison, fún lọ́ọ̀yà lówó, sáré káàkiri. Lọ́ọ̀yà ò níye tán gbà láwọn èèyàn ńláńláńlá nínú tí mi lè dárúkọ wọn gan tán. Tó ti bá ní mo dárúkọ, màá padà sẹ́ náà ní ẹlòmíràn ní mi dárúkọ òun, èyí mi ni mo fẹ́ rántí. Ọlọ́run bá mi ṣe dáadáa fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Ohun tójú mi rí tí n bá dọ̀dọ̀ Ọlọ́run tó rò yìí bẹ̀mí nígbàgbọ́ pé tí gbogbo abájọ fọwọ́sowọ́pọ̀, àwọn adébí tá à ń lọ ní kíákíá, because ẹ̀yin náà wo Nàìjíríà wọ́n ṣe dé sí, Nàìjíríà ti finish. Ó better ká pín tàbí ká wọ́n gbá nǹkan ṣe sí kí kálukú dùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé bá Amẹ́ríkà wà tí state kọ̀ọ̀kan sí tiwọn, tí wọ́n dẹ̀ lọ ń jábọ̀ fún tí kálukú ọlọ́pàá, kálukú lọ́lọ́pàá tiẹ̀ ní state ẹ̀, kálukú ní sọ́jà tiẹ̀ ní state ẹ̀, tí ò papọ̀ mọ́ra wọn. So mo dúpẹ́ fọlọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, dúpẹ́ lọ́wọ́ ọba, dúpẹ́ lọ́wọ́ ìjòyè, àtẹni tí ó dó tì mí, àtẹni tí ò dó tì mí, mo sá dúpẹ́. Àtẹni tó bú mi, àtẹni tó yìn mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn. Ohun tó bá yẹ, ẹ̀san tó bá yẹ fún kálukú, Ọlọ́run bá mi san fún. Ẹ̀san tó bá yẹ fún mi, Ọlọ́run san fún mi. So èmi jẹ́ mọ̀ pé inú ẹ̀san tó yẹ mi, Ọlọ́run san, torí tọ́lọ́run bá san, ó yẹ kí n kú lóòrùn yẹn bí láì fọ́ọ̀sì yẹn. Kò sí àwọn tó yìnbọn mọ́ mi tó máa ń wo program yìí, wọ́n sọ wípé ah, kò parọ́, tó wọ́n fẹ́ pa mí ni. Wọ́n yìnbọn sí mi dáadáa tí ì ṣe film trick. Ọlọ́run kó mi yọ náà. Èèyàn mélòó ni wọ́n lè kúrò nǹkan báyìí ká mọ́lé tí ì ṣe àwọn tó wá ká mọ́lé? Wọ́n ṣe yẹn márùn, wọ́n ṣe yẹn mẹ́fà pẹ̀lú nǹkan amúlẹ́sẹ̀ ogun burúkú, wọ́n ṣe yẹn méje, wọ́n ṣe yẹn mẹ́jọ, wọ́n ṣe yẹn mẹ́wàá, wọ́n ṣe 20 èèyàn, wọ́n ṣe 100 èèyàn tó wọ́n ká mi wọ́n nulẹ̀ ń bí báyìí nínú ilé yìí. Tá lè mí níwájú Ọlọ́run? Tá lè mí? Ọpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ dúfọ́ Ọlọ́run. So màá kàn mú gba ẹnu step yẹn náà ṣe bá ṣe rìn. So ti àìtọ́ understand, kẹ́yìn náà fídíò gbogbo náà gbà kẹ́ wò ẹ kàn ra fídíò ìfẹ́, ẹ má fídíò àwọn èèyàn wọn jókòó mọ́. Mo like kan sí gan, mo like pet, mo ní olóko lájà mi kàn like wọn, mo kàn ń sìn wọn. Tó ti àwọn kan máa ń bẹ tó jẹ́ àwọn ọ̀rẹ́ tó ń sọ mọ́ mi kí mo wá sọ, torí pé ológbò mi tó pa ẹ̀, mo fẹ́ràn ológbò yẹn gan. Ó lé mi ní yàrá tó máa ń wà. So ọ̀rẹ́ mi tó máa ń tó súnmọ́ mi, òun ló kọ́ dúdú, ó wá ń béèrè tó olóńgbò yẹn lọ́wọ́ mi.
Mi yẹn wọ́n ń béèrè nípa ológbò yẹn lọ́wọ́ mi. Ọlọ́run ló ní kí n mọ́ lànà kọ́ta. Òun ló sọ pé wọ́n fi pa ológbò yẹn, pé òun ló sọ fún wọn pé wọ́n ń bá sọ lórí fóònù lórúkọ yẹn. Mo rí fóònù tó kọ́ọ̀lù tó ń kọ́ tó ń sọ pé kán àmì dàpọ̀. Ó ní pé sọ fún ọ ológbò yẹn pé àṣírí ológbò yẹn wọ́n fi pa ológbò yẹn yọ yẹn, wọ́n kàn pa ológbò yẹn dànù. Èmi kàn fi gbé ọjọ́ tó wọ́n àjọ sọ̀rọ̀, àjọ jókòó fún mi lóko. Ọwọ́ àdìpọ̀ ológbò yẹn fún mi aláì mo ní ìyá mo lólógbò yẹn, mo ní àṣírí kan ni mo ní mo sáà gbé mọ́ra, èmi ò láwọn kankan. Òun ló fà pa ológbò yẹn dànù ọjọ́ yẹn. Òun ló sọ oríṣiríṣi fún un lórí fóònù. Òun ló ń dárúkọ àwọn àbúrò ilé, ẹbí rẹ ní báyìí, ẹbí rẹ ní báyìí, ẹbí rẹ ní báyìí. Ọlọ́run yọ àwọn ọkùnrin, àwọn òun gbé pẹ̀lú mi, àwọn òun gbé pẹ̀lú mi. Àwọn ajá mi lọ́wọ́. Ẹ̀rí pé dúpọ̀ yẹn, ẹ̀rí pé ó dá dúró ni ẹ̀tọ́ náà sáà, ẹ̀rí pé duplex yẹn ó dá dúró ni. So tí ẹ̀ bá bẹ́ láti inú duplex yẹn náà, inú bí náà, àbí kí n bẹ́ sórí ilé ajá, àbí kí n bẹ́ sọ́wọ́ àwọn ajá mi sọ. But mo dúpẹ́ fọlọ́run pé èlé mo tí n bá bọ́ra mi wò tí mo ń wúlẹ̀ fọlọ́run ní gbangba lójú ayé, àwọn èèyàn onímọ̀ tó mọ̀ ẹ̀, èmi ló máa yé, èmi ni mo mọ orí Ọlọ́run yẹn nú ọkàn mi. Níjọ́ ẹ̀ mo ti mọ̀ pé tí ọjọ́ kú ẹ̀dá bá pé lèyẹn máa ń kú. Mi bẹ̀rù ẹnìkan kan mọ́lá lẹ́yìn Ọlọ́run tí mo ní pé Ọlọ́run nìkan ló yẹ kéèyàn wọn bẹ̀rù láyé, ká mọ gbogbo agbára fún. A lè dáwé, a lè jégbò, mi máa ń sògùn, mo lè máa ń lẹ́gùn ìka àwọn bàbá mi ni mo lè bá lọ́wọ́ wọn, but Ọlọ́run ló lágbára yẹn lọ́dọ̀ gan. Ọlọ́run ló lágbára yẹn lọ́dọ̀ gan. Ọlọ́run ló lágbára lọ́dọ̀. Ilé ẹ̀ta wà fíìmù trick ni gbogbo nǹkan tá a dà láyé, tá a jẹ láyé, Ọlọ́run ti parẹ́ pẹ̀lú wa. Ohun tó yẹ ká mọ̀ sí ni pé dáadáa ni ká mọ̀ sí. Gbogbo nǹkan wọ̀nyí abalẹ̀ ayé ni, pàǹkàrà ni, ìtàn ní gbogbo ẹ máa dà. So mo fẹ́ rọ gbogbo ọmọ Yorùbá ká fọ́ sọ pọ̀. Tó bá yá ohun tí mò ń sọ tèmi ń rí inú ọkàn mi, ó máa yí ọ̀pọ̀lọpọ̀ gan. Ó lè mọ jẹ́ ibi 2024 la wà yìí. Ọba wà nù rẹ́kọ̀d Ádámù ń bẹ láyé o, mi sì láyé mọ́, ó máa mọ yìí mi. So tí gbogbo nǹkan bá táwọn yẹn bá kó nu lé, màá gbé ẹ wo ẹnu step yẹn, ó ti ẹ tó understand, màá fi ẹnu step yẹn àti inú bedroom, nínú bedroom mi sìn, àwọn family mi wà ń bẹ, ẹ ti understand. Àwa sùkú mọ̀mọ́ ni wọ́n wá láti lóyìnbó, àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi wà nílé, ẹ ti understand. Ẹ̀mí Ọlọ́run náà fi wá, ẹ̀mí Ọlọ́run náà fi tẹ̀lé mi wá Nàìjíríà pẹ̀tọ̀ bàbá àwọn náà ni ọkọ àwọn sì ni àwọn ní nǹkan kan táwọn lè ṣe káwọn sá tẹ̀lé pé bọ́ bá bẹ̀ pàwá náà ní tó. Ó jẹ àwọn ajá mi nílé, ó jẹ àwọn ajá mi nílé. Àwọn ajá yẹn ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ ọ̀gá àwọn ajá yẹn sick, wọn wà ókè. Èmi mo ṣe ń tọ́jú wọn, mo ṣe ń fìdí wọn, wọ́n kàn bá ogun nǹkan mi jẹ́. But Ọlọ́run náà ló ní bọ́lọ́run ṣe fẹ́ kó ṣẹlẹ̀ nínú kádàrá mi ló wà. So bí ò bá rí bẹ́ẹ̀, ọyọ́ Ọlọ́run sá ẹ̀rí pé lẹ́kùn eléyìí tó lé ọba sílé dáàbò ẹ̀ ẹ̀ sọ pé ẹ̀ tẹ́ ẹ̀ bá wà láyé ní nǹkan ẹ̀ lè mọ dán ẹ̀rí gbogbo ilẹ̀kùn bó ṣe gbogbo ilẹ̀kùn tọwọ́ bí àwọn dọ̀ ni wọn wàá rọ́nà wọ nù ilé yẹn náà fi wá lọ gbé kinní tó ń fi rẹ́ irin. Wọ́n dẹ̀ ń gbọ́ voice mi tí mò ń pariwo mọ́ wọn pé kí ni mo ṣe fún yín gan? Tẹ́ bá fẹ́ arrest mi, ẹ jẹ́ kí mo rí ẹ̀ tẹ́ jẹ́. Mo dẹ̀ rí pé sójà ni, mo rí pé DSS wà nù yín, ọlọ́pàá ń bẹnu, kí ló tẹ̀ ń ṣe báyìí? Tẹ́ bá fẹ́ arrest mi, kò sí wàhálà, irun yọ tí tọ́lọ́wọ́ tẹ́yọ̀ pọ̀ lọ́mọ, ẹ sọ fún mi, ẹ fún mi ní warrant of arrest, máa tẹ̀lé yín. Wọn ò dá mi lóhùn, wọ́n kẹ́ release mi pápá gbogbo pápá pápá gbogbo bíbá yìí. Wọ́n bá lè jẹ gan ni, wọ́n bá lè jẹ gan, wọ́n bá gbogbo mọ́tò mi jẹ́. Ẹ wọ́n àwọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò mi tẹ́ ń wo yìí, Germany mo ti rà ọ̀pọ̀lọpọ̀ wa. Ọlọ́run, wọ́n bá gbogbo mọ́tò mi jẹ́. Prado mi yẹn, 2021 mo rà ní 2021, January 2021 mo ra Prado mi. Mi ti fìdí mi kàn, ọlọ́ọ̀bá ń wọ mi ti ìwà mọ́tò yẹn wò rí. Mo rà á tuntun, mo gbé wálé. Bọ́ọ̀sì yẹn náà, bọ́ọ̀sì kan wà ń bẹ̀rẹ̀ tuntun, wọ́n ba gáàsì yẹn jẹ́, tuntun brand new, ọ̀pọ̀lọpọ̀ nǹkan. But wọn ò tọ́ Ọlọ́run, Ọlọ́run ló lẹ̀ mí lọ́dọ̀. So Ọlọ́run fi wà ń kálukú dá lẹ́jọ́. Èmi mọ̀ fáwọn tó wà nulẹ̀ mìíràn ẹ̀, àwọn náà máa padà ronú ọkàn wọn pé kí la fẹ́ pọkùnrin yẹn fún, kí ló ṣe gan, kò sí nǹkan kan, kí la fẹ́ gbẹ̀mí ẹ̀ fún. Ẹ̀rí ọkàn mọ̀ jẹ́ wọn náà. Mo fà wọn lọ́lọ́run lọ́wọ́, àwọn ọ̀nà Ọlọ́run, torí pé bí wọ́n bá rẹ́ ní sẹ́ ẹrú, Yorùbá ní tó bá rẹ́ ní sẹ́ ẹrú, àwọn àfi tọ́mọ jẹ́ ni. Ẹ̀yin jẹ́ wọn ọkàn yẹn mọ̀ pé ọkùnrin yóò ṣe nǹkan kan tá a fi lè pa. Kí la fẹ́ pa mí fún? Ẹ pa bọ́dà mi, ẹ pàdó gan, kí wọ́n ṣe ẹgbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ lójijì? Ẹ̀ tẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Wọ́n máa ń bẹ̀rù Ọlọ́run ní kò dáa. Kí la ṣe? Gbogbo protest tí mò ń ṣe, kò síbi tí wọ́n ti pààyàn, kò síbi tí wọ́n ti jà. À ń béèrè fẹ́tọ̀ wa náà ni. Ẹ̀tọ́ ni mò ń béèrè fún pé ẹ mọ́ pa àwọn bàbá wa mọ́, ẹ mọ́ pa àwọn ìyá wa mọ́. Tí ó bá dẹ̀ ṣe ṣe, ẹ jẹ́ pé kálukú ọmọ lọ́nlọ́ ẹ̀ tó dìjà ni.
Ẹni mi gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, ẹ sáà wọ abẹ́ sì pa mí lẹ́nu mọ́ ni, kì í sáà wọ́n sọ nǹkan kan mọ́. Ẹ mọ́ fídíò àwọn ẹni ẹlẹ́ni, wọ́n mọ̀ mọ̀ wọn káàkiri o. Ẹ ti wọn stand, ẹ mọ́ fídíò àwọn èèyàn, wọ́n mọ̀ mọ̀ wọn káàkiri. Èmi náà ń wá, mo dẹ̀ ti sìn yá mi, mo dúpẹ́ fọlọ́, mo ti sìn, mo dẹ̀ ti dé. Èmi ò níbi kankan tí mò ń lọ́wọ́. Wọ́n bá fẹ́ pa mí náà tó, mo ti dé, mo ti dé padà. Ọmọ Yorùbá sà ni mí, mo dẹ̀ kọlà, mo fẹ́ lọ, wọ́n máa rí mi pé ọmọ Yorùbá ni mí. Kò síbi tí mo lè lọ lágbàáyé, wọ́n máa mọ̀ pé Yorùbá ni mí. Níbo ni mo fẹ́ sá lọ? Ohun tó mú fún mi ní tó mú ọkàn ìfọ̀kànbalẹ̀ fún mi tí mo fi wálé gan ojú wípé mo gbé Yorùbá ló wà ń bẹ́ẹ̀ sìn, ìdẹ̀ sìn kankan. Tó bá dẹ̀ tó bá tó ní bá tí Yorùbá tó wà bẹ́ẹ̀ náà bá kí ló fẹ́ sọ pé mo ṣe tó bá dẹ̀ gbọ́ tọrọ àwọn Fúlàní tó ní kó pa mí tó ayé ọmọ mọ́ nígbà pé nígbà tí Buhari ṣèjọba, Buhari lu gbogbo agbára, lọ sójà, ló dé ẹsẹ̀ ọlọ́pàá láti pa Sunday Igboho, bọ̀ kò rí pa. Òǹgbà tí Yorùbá débẹ̀ ni wọ́n pa tó bọ́lá ti fẹ́ nìyẹn. So mo dúpẹ́. Tó bá tún yá, ọ̀rọ̀ tó kù àtúmọ̀ sọ lọ, gbogbo bó ṣe ṣẹlẹ̀ níbẹ̀ náà, bó ṣe ṣẹlẹ̀ káàkiri, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi pátápátá láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ fọ́ọ̀gù yẹn bọ̀ pẹ̀lú jẹ́ ojú òní ẹ̀ bóni ká fẹ́ ṣe patí fún mọ̀mọ́ mi. So tó bá tún yá next time, àtúmọ̀ bá yín sọ̀rọ̀ ṣẹgbọ́ ẹ ṣe lọ.
Tí ẹ bá wò ó, ẹ rí i pé Ìgbòho sunkún. Tó bá sọ pé èèyàn sunkún sínú, tó bá sọ pé èèyàn sunkún sínú, ẹ rí i pé Ìgbòho sunkún sínú. Tó bá sọ pé èèyàn banújẹ́, ẹ rí i pé ó banújẹ́. Ẹ wá wo tú tí wọ́n pa fún un, ẹ wọ́n ṣe bà gbogbo nǹkan ẹ̀ jẹ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ lọ́ọ̀yà ẹ̀, Pẹ̀lúmi náà sọ̀rọ̀ ìdí tó fi jẹ́ pé kò sẹ́nikẹ́ni tó lè sọ pé Ìgbòho ṣe nǹkan kan débi pé anybody fẹ́ arrest ẹ̀. So gbẹ̀yìn tẹ́ ń pariwo sọ́jà nìkan we declare wanted, wọ́n ṣe irọ́, kò jọ. This man has committed no any offence. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó jẹ́ lọ́ọ̀yà ẹ̀, òun náà sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́n tó wí lórí àrò ààbò Sunday Igboho.
Kí àwọn èèyàn wa kán lè gbé ìgbé àlàáfíà. Wọn ò fẹ́ kí tẹ́ bá wo Sunday Igboho, history wọn àti background wọn, kàn dédé bẹ̀rẹ̀ human rights activist activism. Wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́, wọ́n ṣe business, ṣùgbọ́n wọ́n wò ó gẹ́gẹ́ bí akíkanjú pé kò yẹ kí àwọn ìyá àwọn bàbá wọn wọ́n máa lọ sóko kí àwọn jàǹdùkú, àwọn olè, àwọn criminals wọ́n máa jí nǹkan wọn, wọ́n máa pa wọ́n.
Wọ́n máa jíyàn gbé.
Wọ́n máa jíyàn gbé, thank you. Ìdí ẹ̀ ni wọ́n ṣe bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láì àlàáfíà àti ààbò wà fáwọn èèyàn. So lónìí, mo lè sọ fún yín authoritatively pé Chief Sunday Igboho is free, torí wọn ò ní ẹjọ́ kankan ní court kankan. Nǹkan tó ń ṣe nítorí àlàáfíà àti ààbò, ìdáàbòbò àwọn èèyàn wa. Ìdí ẹ̀, ẹ má bínú, Yorùbá mi ò yọ ọ̀, mo ń try, àwọn ọmọ Yorùbá náà dára, ọmọ Yorùbá dára.
Ṣe mọ̀ pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn gbọ́ ìsọ yìí máa ń pọ̀, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ lóríṣiríṣi. Lára nǹkan tó ló ń gbòòrò láwọn apá àbùkù ni pé ara àwọn àdéhùn kan jọ ní pẹ̀lú Ìgbòho ṣá kò ní pé yóò sinmi díẹ̀ lórí ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó ń ṣe. Ẹ fi díẹ̀ ọ̀rọ̀ múlẹ̀ lórí ilé.
Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ lónìí tí mi mọ̀ tàbí tí mi sí níbẹ̀. Kò sí àdéhùn kankan tó ní ṣe bóyá pé kí Olóyè Sunday Igboho kó fi ọ̀rọ̀ Yorùbá Nation lẹ̀ tàbí kó fi ọ̀rọ̀ wípé à ń jà Fún ẹ̀tọ́ mi, torí àti máa jà fún ẹ̀tọ́ ọmọnìyàn kò ṣe nǹkan tí èèyàn kàn ń ṣe.
fún ẹ̀tọ́ mi ni.
Ó gbọ́dọ̀ wà nínú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ tó lè sọ pé o fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, torí pé o fẹ́ mú àlàáfíà títẹ̀ àti ìlera títẹ̀, o fẹ́ gbé jáde àtúntì. So there's no such understanding, but essentially mo lè sọ fún yín pé understanding wà That is premises on justice, that is premised on understanding and peace. Ẹ bá rí ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ láti ìgbà tó ti dé, ọ̀rọ̀ ẹ̀ ni wípé a ní láti ní Yorùbá nation sì gbọ́dọ̀ wà, ṣùgbọ́n gbogbo nǹkan tá a bá ń demand fún kò gbọ́dọ̀ la ẹ̀mí ẹnikẹ́ni lọ. Torí àti àwọn tí tẹ̀mí wọn bá sọnù nídìí wípé a fẹ́ kí ìlú wa kó dáa, àti àwọn tí à ń bá fa wàhálà, gbogbo wọn náà ọmọ Nàìjíríà, ọmọ ilẹ̀ Yorùbá náà ni wọ́n. So kò tọ́ kí ẹ̀mí èèyàn kankan kó sọnù. And àwọn náà dẹ̀ sọ, wọ́n ní gbogbo nǹkan táwọn ti ń ṣe, kò sígbà kankan tí àwọn mú abẹ́rẹ́ láti gún ẹlòmíì, tí wọ́n ní pé wọ́n make demand wípé a gbọ́dọ̀ ní safety. Àwọn èèyàn wa tó ń gbé nínú ìgbèríko, ààbò gbọ́dọ̀ wà fún wọn. So ní ti tòótọ́, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba tó wà ní Níta nísìn.
ìta.
Ìdí ni wípé wọ́n gba ìmọ̀ràn, wọ́n allow kí wisdom kó prevail. I mean, ẹ wá jẹ́ kí n switch sí English. It's very deserving that Chief Sunday Igboho can come home today to pay his due and last honor to his mom, who died in the course of his travail as an activist, who genuinely believe that every Yoruba person in the region, and of course every Nigerian, deserve proper degree of safety. And it is the responsibility of government to protect lives and property. So essentially, Chief Sunday Igboho's campaign is to see that we have a nation, we have a state, we have a place, we have communities where our people can live in peace and in harmony. You will recall and understand with me that even the demand for Yoruba nation is premised on the fact that everybody is concerned that the nation is failing and that the spirit of unity is no longer there. Because when you have a situation where people are going into farms and they are killing innocent people and some people are identified as other ethnic groups, there's no way people can be happy. I want you to know today, we are confident that the narrative has changed. The narrative has changed, and government also has given opportunity for understanding. If you ask me, what are the understanding? The understanding is that government is now determined to ensure that anything that has to do with insecurity is flushed out, out of the southwest, out of every part of the country. And that gladdens Chief Sunday Igboho. And Chief Sunday Igboho, I could listen to him in a Zoom meeting we had a while ago, about 2 weeks ago, that if that can be done, and he as an individual is fulfilled. And he will be very happy. He said, as a matter of fact, that he will be willing to support government of the Southwest, provided they are willing to provide security that is ready to encourage his people across board in all the local areas to provide security for our people. And that gladdens my heart as a person. So I can assure you that Chief Sunday Igboho is back and is coming in here with new narrative, new engagement. Yes, I mean, everybody's bubbling now. People are celebrating and they are happy. But after the burial, I understand Chief Sunday Igboho has some plans. I can ensure that very soon there will be a very solid understanding with the governors of Southwest to provide a formidable security to complement what government is doing. Because no individual can provide security without government. It will create anarchy, and it is you usurping the responsibility and the power of government. But what they are looking forward to Is to see what they can do to complement the effort of government so that people can be in peace and in harmony. And I believe, and I want to encourage the government of the day, that the olive branch that was extended to Chief Sunday Igboho should be extended to all other activists across the country. There's a need for us to encourage people like that to come back and contribute towards the development of our nation and contribute towards a proper engagement. And so if the country want to discuss the basis, if the country want to discuss the basis of our political structure, the basis of our staying together at any point in time, now or in the future, it can be a collective thing that will be done in peace, in recognition of the fact there is law and order in the society. Thank you.
Thank you, sir.
Thank you, sir.
Your name once again, sir.
Pelumi Olajengbesi. So it will be wrong for me as a lawyer to say all of this without commending and thanking our line senior Chief Yomi Aliyu, Senior Advocate of Nigeria, who provided the leadership, and who permitted us to carry out certain steps to ensure we achieve what we achieved today.
Yes.
And it will be wrong also not to mention, a lot of people don't want to be mentioned, but some of our royal fathers, eminent royal fathers, and some of our governors in the Southwest, and key stakeholders in government, particularly His Excellency Dr. Dapo Abiodun, the Executive Governor of Ogun State, who was having sleepless nights to ensure that understanding like this is attained. And I want to assure you that you will see Chief Sunday Igboho in a very positive light for the glory of Yoruba.
Thank you. Thank you, sir.
Thank you.
Thank you so much.
Thank you, sir.
Barrister Pẹ̀lúmi Ọlájẹ́migbèsè, ẹni tó jẹ́ lọ́ọ̀yà Sunday Igboho, bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe gbẹ láti gbọ́ yìí. Gbogbo àwọn tá à ń bẹ̀rù, tá à ń bẹ̀rù gbogbo gbà, ẹ̀rù ń bà mí, ẹ fọkàn balẹ̀. Kò sẹ́nikẹ́ni tó declare Sunday Igboho wanted. He has done nothing wrong, he has committed no offence. Gbogbo ẹ̀yin tó ń fi nǹkan tó ṣẹlẹ̀ sámì sámì, àwọn tó ṣẹlẹ̀ lẹ ti gbọ́ yìí. Ṣẹ́dẹ̀ rí mi ẹ ti àlà àwọn yẹn kò ṣẹ̀ yà wá lẹ́nu, àwọn òṣè ń pèpè. Níjọ́ kìíní àná tán release Ìgbòho, ìbànújẹ́ ńlá ló jẹ́ sí wọn. Tán gbọ́ pé ó ti dé Germany báyìí, kódà ẹ̀rù bà wọ́n. Wọ́n pariwo ní ẹ kán gbé Ìgbòho, ó ti ń sọ̀rọ̀, ó ti ń torí pé ẹ̀rù wọ́n ti mọ̀ pé with Igboho's freedom, àwọn ò lè operate. Wọ́n ṣe bí ìyá wọn kú látìgbà tó wà around, wọ́n ṣe wá jiyàn gbé nílẹ̀ Yorùbá, àwọn ṣe sá lọ. Wọn ò fẹ́ rí Ìgbòho, wọn ò fẹ́, torí pé wọ́n ti rí tuntun pa wípé ọmọkùnrin eléyìí kápá àwọn ẹ̀ tí ó bẹ̀rù tó wọnú dọ́jíọ̀n wọn lọ, tó lọ ń kìlọ̀ fún wọn ibi téèyàn kan ò dé rí. Wọ́n tún yìnbọn, ìbọn ò ràn. Níjọ́ tó lọ ọ̀dọ̀ Sẹ́ríkì Gàngàn, àìmọye ìbọn ni wọ́n yìn tí wọ́n padà wọ́n lọ gbàbọn yẹn láàyè báyìí lọ́wọ́ wọn ni. Àtìgbà yẹn náà ti ń bẹ̀rù ẹ̀ pé eléyìí wèrè lélẹ́yìí. So gbogbo tó ń ṣe yìí, àtàwọn ọ̀tá Ìgbòho tó ń sọ̀rọ̀ àti ọmọ Yorùbá tó gbogbo wọn pátá, ìbẹ̀rù Ìgbòho ló ń bà wọ́n, àti pé success ẹ̀ ó jẹ́ bànújẹ́ fáwọn kan. Ọlọ́run wà ní dùn wọ́n nú o, torí kó bàjẹ́ fún ní dùnú tiwọn, Ọlọ́run wà ní dùn wọ́n nú lágbára Ọlọ́run. Ìgbòho máa mi kan ká ní mo rántí orin yẹn ló yẹ ká fi parí ètò yìí. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Ẹ lágbára Ọlọ́run, kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ìgbòho, Sunday Ìgbòho, kò ṣe aburú sẹ́nikẹ́ni, kò rọ aburú sẹ́nibọ̀dì. Dáadáa ló ń rò sí gbogbo èèyàn, dáadáa iná ló dẹ̀ máa máa ṣẹlẹ̀ sí. Oní ọṣẹ ọlọ́kà ṣe o. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ update, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.